Yìí lọ́wọ́lọ́wọ́, iSyn TV yín náà lélẹ́yìí. Ẹ ṣe tẹ̀ ń darapọ̀ mọ́ lórí ìkànnì iSyn TV. Ẹ ti mọ̀ pé tẹ́ ẹ bá ti rí wa lórí ìkànnì iSyn TV, ó tún ti nídìí náà nìyẹn, torí ẹ̀yìn àgbà náà lè máa ń pa lówe pé bí ò nídìí, obìnrin jẹ́ kúmólú. Bó bá dẹ̀ ti ń jẹ́ kúmólú náà, àjẹpá nílé náà ló lọ nìyẹn o. Èmi àwọn sọ, mo ní ọ̀rọ̀ balẹ̀ tá ṣàràṣàrà. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ balẹ̀ ó kan bá lé lé, torí wípé èmi àwọn wí bẹ́ẹ̀, mo ní yóò padà kan jẹ́jẹ́ mi mo jókòó lọ́jọ́ kan. Ó ti ń kan jẹ́jẹ́ mi mo jókòó báyìí o, ó ti ń kan jẹ́jẹ́ mi mo jókòó. Ó ní mo sì ní ẹ̀yin ẹ̀yẹ tètè wá gbọ́ nǹkan tó tún ṣẹlẹ̀ o. Ará àdúgbò, ó tún ti ṣẹ̀ o. Àwọn aṣòfin wa mà ní ẹ gbogbo ẹ̀ náà ni àwọn ti rep àtàwọn ti Senate. Àwọn ti Senate yẹn, ó dà pé tí wọ́n ká wọn lára pọ̀, torí òfin tí ìgbésẹ̀ tí wọ́n gbé lónìí tún jẹ́ nǹkan tó ní agbára pé tó nígbà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ pé kán withdraw gbogbo àwọn security, àwọn ọlọ́pàá, àwọn nǹkan kan làwọn yẹn ti ń jáde. Àwọn rep náà kọ́kọ́ jáde lánàá, wọ́n sọ wípé ah, ọ̀rọ̀ tó wà ń ta yìí, ẹ fẹ́ fi gbẹ̀mí àwọn ni, àwọn gẹ́gẹ́ ni wọ́n máa target. Wọ́n wá ń lé àwọn example, wọ́n ń sọ àwọn example àwọn tó yẹ pé irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ yẹn ti ṣẹlẹ̀ sí láwọn other countries, tó yẹ pé nígbà tí wọ́n bá withdraw security aid wọn ní gbogbo wàhálà yẹn ń ṣẹlẹ̀. Làwọn náà bá jáde tán lónìí. Àwọn rep náà kọ́ jáde lánàá. Ìgbà tó dòní, àwọn Senate náà bá tún jáde pé à, ẹ wá o, iṣẹ́ ìlú là ń ṣe o. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn sí nínú wọn ò dùn sí nǹkan tá à ń ṣe. Ìdí nìyẹn tó fi jẹ́ pé a tètè wá wọ̀rọ̀ kan fi ṣàdá báyìí. Ẹ já ṣe òfin kí kálukú kúkú ṣe kíni, kó máa gbé kàlá dání. Tí kálukú bá ti ń gbé e dání, kò ní sí pé ẹnìkan ni yóò máa terrorize ẹnìkan, àbẹ́ni kó máa sọ pé ẹnì kó máa ride ẹnìkan. Ni àwọn Senate náà jáde tán lónìí tó sọ wípé ó tó àkókò, ẹ jẹ́ kí kálukú kú máa gbé kínní ìdání. Bẹ́ẹ̀ ni ẹ legalize, ẹ̀já máa gbé dání. Bẹ́ẹ̀ bá dé, tẹ́ ẹ bá lọ́dọ̀ mi, tẹ́ ẹ dọ́dọ̀ àwọn yẹn, tẹ́ ẹ bá ń bẹ̀, tẹ́ ẹ dọ́dọ̀ àwọn eléyìí, tẹ́ ẹ bá ń bẹ̀, tẹ́ ẹ dọ́dọ̀ àwọn làìpẹ́ ṣe ṣẹlẹ̀ ní Port Harcourt. Sẹ́ni kégbà tó ṣẹlẹ̀ ní Port Harcourt, sẹ́ni pé ó bá nǹkan míì dé, àbẹ́ẹ̀ rí pé ó bá nǹkan míì dé. Ọ̀pọ̀lọpọ̀ náà ti ń sọ pé ẹ àwọn Yorùbá ọ̀lẹ ni wọ́n, ẹnu lásán náà níbi àjàkàrà. Ìgbà tó lọ Port Harcourt ń sìn, wọ́n lọ Port Harcourt, ohun ò fara re bọ̀ ń bẹ̀ o, torí pé àwọn gan fúnra wọn, wọ́n ti ní ọmọ náná rán síná, àwọn gan ò gbádùn. Nígbà tán dẹ̀ lọ bẹ̀, ẹ̀rí pé nǹkan tó bá pàdé mẹ́, ó ní agbára. Ìṣẹ̀lẹ̀ yẹn ní agbára pọ̀, kí ṣe nǹkan tá a lè máa fi hàn lórí afẹ́fẹ́, torí àwọn òfin YouTube, a lè máa fi hàn rárá, torí nǹkan táwọn boys yẹn tán fojú wọn rí ní Port Harcourt, kò ń ṣe nǹkan gidi, kò ń ṣe nǹkan gidi. Ẹ já gbọ́ nǹkan táwọn Senate wa sọ lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ni mo ṣe ní ẹ̀yin èèyàn tó wá gbọ́, torí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ó ti ń kan everybody náà báyìí, ó ti ń kan everybody. Mo kí yín o, ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì iSyn TV. Ẹ jọ̀ọ́, ẹ máa bá like, máa share rẹ̀, tètè máa pín, ẹ jẹ́ kó tètè máa lọ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. Ẹ já gbọ́ nǹkan tí àwọn Senate wa sọ lónìí lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí.
I think it is an hour of truth now. We have to tell ourselves the truth. We tell Mr. President the truth so that we are not going to be consumed all. The questions are so many, but few will be asked. These bandits, who are they? Are they really Nigerians? Then where are they operating? Within Nigeria. What of their captors, particularly the hostages? They are all here in Nigeria. Then we are now talking of technology. Which technology?
Technology.
As a nation, we have a nation with full military power. That's what we call Nigeria, which all of us belong to. Then some tortured, wretched boys are now holding us to ransom, and we are celebrating them. During the last regime, our former president is here now. We nearly impeached the president. But this president has spent a lot of his time and fund on this military. But the same military refuses to yield, to even perform. And we are now owing a lot to Architecture. I retired at an equivalent of a lieutenant general in the service. The military, that is the soldiers, that's the army, the navy, and the air force. They don't take any order apart from the commander-in-chief or anybody that is representing them of higher caliber, that is a general. That military architecture around Mr. President is what is affecting the command structure of what is happening today. The minister is not a soldier, a retired general. The minister of state, all of them are businessmen. The NSA is a retired policeman. And do you know what the soldiers call us? There's a soldier here retired. I think he has gone. They call us bloody civilians. These soldiers, they call people like us who are carrying the same gun, even superior gun than them. They call us bloody civilians. They don't regard us. And that is what is affecting us on ground there now. The CEC needs to look at his military architectural design around him and do the needful. If not, we will continue to waste money because they will not take order from any other person other than their own general. We are almost in military rule and we are at war. He should stand as the real, he's a commander in chief because he listens and is spending on them. That is what can really solve the problem. Today, almost 120 something countries have already legalized carrying arms by sane and respectable people. I think it is time for Nigeria to allow us to be carrying arms. If not, these birds, you see them, you will just be vomiting. In the church where this man is discussing with us, Abiade was discussing with us, these are small, small boys carrying guns. If all of us, particularly the elite, and few of us who are okay, are carrying guns, it is war against war. These boys will run away because they are not too many. It is time for us to stand and make a law that it is criminal for the negotiator, because the negotiators are even eating deep into what is happening today. Where is the bank where they normally withdraw such huge of money to settle them, including the banks, including the negotiator and the kidnappers? They are all criminals and they should face death penalty. I submit, sir.
Distinguished colleagues, thank you, Mr. President, for giving the opportunity to cross.
Ṣé ẹ gbọ́ ọ̀rọ̀ ńlá báyìí tí bàbá yìí sọ? Torí wípé ó ti ń ka gẹ́gẹ́ mi, mo jókòó ni o. Already wọ́n ti ní ká withdraw gbogbo security, àwọn ọlọ́pàá ní o, gbogbo everybody, kí kálukú padà sí station rẹ̀. Tá bá dẹ̀ fẹ́ employ àwọn boys, wọ́n ṣàkó nǹkan lé wọn lọ́wọ́, àbí ṣé àdá àbádọ̀ ọ̀bẹ náà máa kó lé wọn lọ́wọ́? Ní tó fi ní ká legalize, kí ṣe pé àwọn ìbọn túkétúké, ìbọn kan fi pàyà pò kété, kì í ṣe pé àwọn yẹn náà ń sọ o. Ìbọn gidigidi, irin tútù gidi, machine ó ní ń sọ o, pé kán jẹ́ kán legalize ẹ̀, kí kálukú kúkú gbé dání. Tó bá ti dé, tó bá délé ẹ̀ tí wọ́n náà ní tó ṣe tán signal sí ẹ, tí wọ́n náà signal sí wọn padà. Ṣùgbọ́n tí situation bá fi lè lọ ṣẹlẹ̀ ní Nàìjíríà, ṣe mọ̀ wípé ogun ti dé? Àbẹ́ mọ̀ báyìí pé ogun ńlá ló délẹ̀ yẹn, ogun gidi, ogun gidi nìyẹn. Ìgbésẹ̀ táàrẹ dẹ̀ gbé lórí pé kán withdraw àwọn security, pé àwọn ọlọ́pàá kan padà sí station, kí kálukú náà kán lè ṣe, kí wọ́n lè mójútó, because wọ́n ní ọlọ́pàá kan sí èèyàn bí èèyàn ṣe 60 àbí ṣe 600 náà pé ní ọlọ́pàá ẹyọ kan. But ní Nàìjíríà yìí, àwọn community kan wà tó jẹ́ wípé bẹ́ẹ̀ bá débẹ̀, ẹ lè rọ ọlọ́pàá ẹyọ kan tó ń sọ wọn ẹyọ kan, which means that So many places ló ń lack security ní Nàìjíríà, which means so many places. So ìdí nìyẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà dẹ̀ ti rí báyìí pé bó ṣe ń lọ yìí, àwọn senator ṣe mọ̀ pé àwọn rep náà lánàá làwọn náà jókòó tán sọ wípé they want to kill them o, they want to ṣe kíní kan o. Ẹ̀rù ń bà wọ́n, wọn ò fẹ́ kú. Tá ń fẹ́ kú, àwọn ò fẹ́ kú tiwọn. Ṣùgbọ́n táwọn boys, ẹ wọ àwọn boys tí wọ́n gbámú ní Port Harcourt yẹn, kò ṣe nǹkan kékeré o, torí pé àwọn yẹn náà dúró tán. Ẹ mọ̀ pé àwọn Port Harcourt yẹn náà, àwọn Niger Delta boys yẹn, àwọn yẹn wà ń bẹ̀, wọ́n dúró tán. Gbogbo orúkọ bẹ́ẹ̀ a lè máa ṣó ẹ̀ lórí bíbá ẹ̀, torí kò ṣeé wò ó. Ó jẹ́ nǹkan tó ń rí èèyàn lára. Tó bá yẹ kí bá ṣe ṣe ní Port Harcourt yẹn náà bá ṣe fún Ìlọrin ni ní gbogbo eruku nǹkan kan bàbá ńlá yẹn, wọn ò ní padà wá mọ́, torí àwọn yẹn dúró tán, wọ́n wà ń bẹ̀, àwọn yẹn wà ń bẹ̀. Ló jẹ́ pé nígbà míì, òwe Yorùbá tó sọ̀rọ̀ ńgbà míì pé torí wèrè ìta làṣẹ mọ́ ní wèrè tilé, pé ọmọ burúkú náà dẹ̀ ṣe kí ni ó lọ́jọ́ tiẹ̀, ṣé kò wá mọ̀ ṣẹlẹ̀ náà sìn? Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá, àti ẹ̀rí àti ọmọ rẹ àtọmọ kìnìún kan àti ẹ̀rí kankan tó kúkú gbà wálẹ̀ báyìí. Àfẹnu ní ẹnu la níbi àjàkàrà ẹnu kọ́lọ́n kó sọ wá ń bẹ̀. Àsọ pé àwọn èèyàn ò try o, àsọ pé wọn ò gbìyànjú o, especially àìsàn mi ní wọn ò gbìyànjú o, ṣùgbọ́n on a general assessment là ń sọ yìí. Nǹkan ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, wọ́n rí ilẹ̀ Yorùbá ẹ̀ bíi pé wọ́n rí wa bíi pé àwa ni mùmú, bẹ́ẹ̀ ni pé a lè ṣe nǹkan kan, kò sí nǹkan kan tá a fẹ́ ṣe. Ṣùgbọ́n àwọn senator wa náà ti wá rí nísìsiyìí pé bó ṣe ń lọ yìí, ó kúkú better kan kú legalize ẹ̀, sódà tí kálukú bá ń gbé kinní ìdání, tó bá dé ibi tó bá dé, tí kálukú náà signal sí wọn, wọ́n á ti mọ̀ pé dàpọ̀ àwọn aráabí náà wọ́n ti dúró tán, àwọn aráabí náà wọn ò ṣeré. Làwọn senator yẹn náà fi ń sọ̀rọ̀ pé n tó wà ńlẹ̀ báyìí, ó ti gba kán legalize ẹ̀, kán legalize ẹ̀, kí kálukú ṣe kíni, ká gbé dání, kí kálukú máa gbé rìn. Bó lọ ṣọ́ọ̀ṣì, gbé rìn; bó lọ mọ́ṣáláṣí, gbé rìn; bó lọ iléèwé gan, bó bá possible, gbé rìn. So far tó bá láti legalize ẹ̀, tó dẹ̀ ní receipt ẹ̀ lọ́wọ́, so that ò ní yàtọ̀, wàá lè yàtọ̀ sáwọn bandit, ò ní jọ àwọn bandit. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò find it so easy lẹ́nu ìgbà tó ti ṣe announcement yẹn pé no more carrying of security up and down. Even most of them gan, wọ́n lo àwọn security láti terrorize. Wọ́n máa lo security, àwọn kan méjì kékeré kan, wọ́n á káwọn security wọlé, wọ́n á kó wọn wọlé lógúnlógún, lọ́gbọ̀n lọ́gbọ̀n. Àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí ní wò pé ẹ àwọn eléyìí tó ti dé. Àwọn ìgbésẹ̀ tó yẹ kán gbé normally, wọn ò ní fẹ́ gbé, wọ́n fẹ́ wọn lo power. Ṣùgbọ́n gbà tó dẹ̀ ti di pé kálukú náà tó bá ti lè, tí kálukú náà bá ti di pé gbogbo wa, we are all equal sìn, wọ́n á lè mójútó nǹkan tó bá yẹ kán mójútó. Toró ti ń yé everybody náà sìn, ó ti ń yé everybody. Nínú ìbéèrè tí bàbá yẹn béèrè, torí mo ti ní mi ní jẹ́ kí fídíò yìí gùn, ṣókí náà máa ṣe. Nínú ìbéèrè tí bàbá yẹn béèrè, ẹ gbọ́ nǹkan tó sọ yẹn dáadáa o. Àwọn tí wọ́n ń sponsor àwọn bandits, kí wọ́n ṣe kí ni, kí wọ́n mú wọn. Báǹkì tó ń gbé adúrú owó bẹ́ẹ̀, báwo lèèyàn ṣe lọ ibì kan náà sáyẹn yóò ṣáà ti lọ gbàdúrú cash ẹ̀? Tó bá ní ó yá, ẹ lọ mú 20 million wá, báǹkì kan sanwó ṣáà ti lọ gbà á. Tó bá ń san, ṣé báwọn ibì kan náà ń sanwó yẹn sí? Báwo náà ṣe ráwọn owó ìsan with all the technology we have? Ìdí nìyẹn tó fi jẹ́ pé Amẹ́ríkà bá ṣe ń wò wá ni wọ́n kàn ń wò wá, wọ́n kàn fi wá rẹ́rìn-ín ni, because tó bá láwọn máa partner pẹ̀lú Nàìjíríà, wọ́n máa ní problem. Kì í ṣe pé Nigeria army are not good, kì í ṣe pé they are not competent, but saboteur, àwọn saboteur ti pọ̀ jù. N tó ń fà á tí ò jẹ́ kán ríṣẹ́ ṣe nìyẹn. Ó ti pọ̀ jù, ó ní ò jẹ́ kán ríṣẹ́ ṣe. Báwo ni military wọ́n ṣe lẹ́wọ́n wọ́n fẹ́ lọ síbì kan, on their way going, wọ́n dẹ̀ ní àwọn kiri kan wọ́n lé ambush. Báwo ni wọ́n ṣe mọ̀ pé army ń bọ̀? Báwo ni wọ́n ṣe mọ̀? A lot of things is happening. Báwo ni wọ́n ṣe mọ̀ wípé àwọn army yìí ń bọ̀? A lot is happening, and that is why everybody Náà sì gbọ́dọ̀ tí wọ́n bá empower gbogbo community, táwọn community yẹn náà bá wà, bóyá àwọn ó lè jẹ́ àwọn vigilante tó wà ní community kan tí wọ́n kó kíní kíní tán kó lé wọn lọ́wọ́, tó bóyá àwọn bíi 40, 50 ni wọ́n, ẹ̀yin náà gba machine, ẹ kó dání. Tó bá dé, ẹ̀yin náà ṣe kíni, ẹ signal sí wọn, wọ́n sá padà náà. Ṣùgbọ́n tá a bá ti wá ń dérò àwọn ìgbésẹ̀ báyìí, Nàìjíríà ti di, àti ń kúrò ní Nàìjíríà, àwa náà ti ń di Afghanistan, àti ń di Iraq, àti ń di àwọn orílẹ̀-èdè ológun ológun táwọn ń gbọ́ láyé ọjọ́ sí, àti ń di wọ́n báyìí. Gbogbo nǹkan tá a sì gbàdúrà fún olówó padà ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí, torí ètò ẹ̀ka àwọn senator wa gan mójútó, wọn ò mójútó. Ilé ètò ẹ̀ka mójútó, tó bá mójútó ibi tó yẹ, òye tó yẹ, òye tó yẹ kán ṣòfin sí, kẹ́ẹ̀dẹ̀ supervise àwọn nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí, kì í ṣe pé kákan fàyè fẹnu sọ. Torí tó jẹ́ kí àwọn nǹkan báyìí máa jáde náà, mo mọ̀ pé torí pé bóyá ńgbà tó ti náà fẹ́ withdraw security details sí àwọn VIP ló jẹ́ kọ́pọ̀lọpọ̀ náà mọ̀ síbẹ̀ ni pé wọ́n kí ẹ̀ fáwọn aráàlú. Tó bá jẹ́ pé gbogbo ẹ̀ ń lọ déédéé bó ṣe ń lọ ni, irú àwọn ọ̀rọ̀ báyìí ò ní máa jáde, kò ní jáde. Tó ẹ pé everything ń lọ bó ṣe kó lọ, irú àwọn ọ̀rọ̀ báyìí lè má jáde. Ṣùgbọ́n ọba àṣeyí òwú lọ́lọ́run tó ń mú káwọn ìṣẹ̀lẹ̀ náà kan náà máa ṣẹlẹ̀, so that àwọn náà lè mọ kọ́gbọ́n pé ó ti ń kan everybody. Tí wọn ò bá dẹ̀ múra sẹ́wọ̀n kí wọ́n ti sọ, wọ́n ti ní àwọn máa wọlé àwọn senator lẹ́yọ̀kọ̀ọ̀kan, àwọn máa wọlé àwọn rep, àwọn máa wọ Aso Rock, wọ nǹkan kan káàkiri. Àwọn ọ̀rọ̀ yẹn máa ń dàbí comedy, ṣùgbọ́n nígbà tó bá ṣẹlẹ̀ tán, lọ́pọ̀lọpọ̀ mọ́ wípé àwọn people dẹ̀ sọ o, àwọn people dẹ̀ sọ o. Lèmi sì máa ń sọ ní gbogbo ìgbà, ọlọ́mọdé àbọ̀ sọ́wọ́. Bẹ́ẹ̀ ni, ọlọ́mọdé kéèyàn bọ́ sọ́wọ́ o, torí a lot of things tó ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí, ó gba kéèyàn wà very very careful, kó nǹkan dẹ̀ dira. Ìbí àwọn sọ ṣẹgbọ́n nǹkan tí bàbá yẹn sọ, bàbá tó sọ̀rọ̀ lọ́jọ́ sí, ó ní ẹ lọ dira, ẹ lọ dira, torí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀, bí kálukú ò bá dira, ó máa padà ṣe kí ni, ó máa tó bá bẹ̀rẹ̀ sí ní wọlé tán, wọ ṣọ́ọ̀ṣì tán, wọ mosque tán, wọ everything.
An advice to our president.
Ẹgbọ́n nǹkan.
It's just an advice.
Ẹ jẹ́ kí president kó bọwọ́ lu License fún gbogbo ọmọ Nàìjíríà ká máa gba ìbọn.
Ẹ máa gbọ́ o.
Let the presidency sign a license that we can all own guns.
Ìyàwó wa kó gbà, kọ́mọ gbà.
Our wife should get guns, our children should get guns.
Tí gbogbo wa bá gba ìbọn,
So if we all have guns,
Ẹ gbọ́.
a ní èèyàn kan tó máa wá fi ìbọn halẹ̀ mọ́ ẹnìkan.
Ẹ gbọ́.
Everybody will be able to comport themselves. Nobody can scare anybody.
Ká ó fún wa ní license ẹ̀.
The government should sign it and as a bill.
Ìjẹ́ ta ló mọ̀ wípé Pétérù ó mú àdá, ó mú sọ́wọ́
Who knew that Peter had a sword on him?
nígbà tí wọ́n mú Jésù Kristi?
And when Jesus was caught,
Ṣé ń gbọ́?
Ó yọ àdá jáde.
he drew out his sword.
Ìmọ̀ràn kejì.
The second advice, 1914,
1914, àwọn bàbá wa yìí láti ilẹ̀ Haúsá, ilẹ̀ Ìgbò, ilẹ̀ Yorùbá,
our forefathers from Hausa land, Igbo land, Yoruba land, they came together.
wọ́n parapọ̀. À ń pè wọ́n ní Nàìjíríà.
We call them Nigeria.
Wọ́n sọwọ́ pọ̀ ni.
And it was an amalgamation.
Pẹ̀lú sùúrù àti ìfẹ́, òun náà fi darapọ̀.
With ease and love, they coined Nigeria.
Ṣùgbọ́n nísìnyí, tó bá di pé kò ṣeé ṣe mọ́, ní sùúrù náà tàbí ìfẹ́, láláìsí ìjà, láláì tẹ̀jẹ̀ sílẹ̀, ká tó fi yapa.
But now, if it is no longer working out, with that peace and love, without fight, without bloodshed, we can also go our separate ways.
Bẹ́ẹ̀ni o. Bẹ́ẹ̀ ni o.
Ká mẹ́ta tó fi yapa.
Bẹ́ẹ̀ni o.
Those three can go their separate
Bóyá yẹn ló máa jẹ́ kí orílẹ̀-èdè yìí dára.
Maybe this will make this country better.
Ìmọ̀ kẹta nìyí o.
And this is the third advice.
Ẹ̀yin Kírísítẹ́nì káàkiri,
Christians all over the world,
ẹ má jẹ́ kẹ́nìkan tàn yín jẹ o.
do not be deceived.
Matthew 8, láti 1 to 4.
Matthew chapter 8, from verse 1 to 4.
Ẹ lọ kà á.
Go and read it.
Adẹ́tẹ̀ kan wá sẹ́dọ̀ Jésù.
A leper came to Jesus.
Ó ní tó bá fẹ́, ò lè mú mi lára dá.
He said, "If you want, you can Jesus said, "I want for you to be healed," and he was healed.
Jésù ní mo fẹ́ kára ẹ̀ yá." Ara ẹ̀ sì yá. Jésù ní máa bá tiẹ̀ lọ.
He said, "Go your way.
Má sọ fẹ́nikẹ́ni.
Tell no one
Òfin tí Mósè pa láṣẹ,
that the law of Moses, Go and do it."
kò lọ ṣe. Òfin wo ni Mósè pa láṣẹ fún àwọn adẹ́tẹ̀ tí ara wọn bá ti gba ìwòsàn?
What is the law of Moses when a leper is made whole?
Ẹ lọ wádìí ẹ̀.
Go and look.
Jésù náà ló ní kán lọ ṣe o.
Jesus told him to go and do it.
Ẹ̀yin ọmọ ìjọ, ẹ lọ ṣe.
You members,
Ájò tó dáa ṣe.
yes, go and do something that can protect.
Tó yẹ pé tó bá gbé ìbọn wọ ẹ̀dọ̀ yín,
That if they bring guns to come and
Kọ́ kọjú ìbọn tira wọn.
Let them face themselves.
Kí ìbọn ti ẹ̀yìn jò.
And let the gun shoot at them.
Ṣé ń gbọ́ o?
Rí oyin kẹfì lé wọn.
Or you should find bees to
Tàbí tó bá ń bọ̀ ní ṣọ́ọ̀ṣì yín.
Or if they are coming to your church, they have died before they get to your church.
Kọ́ ti kú kọ́ tó dé ṣọ́ọ̀ṣì yín. Ẹ lọ ṣe o.
Go and do it.
Ẹ jẹ́ sọ fún yín.
Let me tell you,
Àwọn ọmọ ìjọ tèmi o.
all my own members, when it is If I say that they don't do it, I will send them
Tí bá dé àsìkò. Tí bá ní kọ́ wá ṣe. Tó ò bá ṣe. Máa lé wọn. Torí mi ò fẹ́ kọ́ ọmọ ìjọ tèmi kankan kú.
Because I don't want any of my members to die.
Ṣé ń gbọ́ o?
Lè dira.
I cannot be fortified.
Káwọn ọmọ ìjọ mi má dira.
And my members will not be fortified.
Wọ́n ní ẹ dira.
Olùṣọ́ àgùntàn rere ni mí.
And I am a good shepherd.
Mi ò lè wò ó kọ́ máa pa ọmọ ìjọ mi.
I cannot be looking at them to be killing my members.
Nígbà tí wọ́n dé ìlú Ọ̀wọ̀.
When they got to that church,
Ṣọ́ọ̀ṣì yẹn. Àwọn kan kégbe lórúkọ Jésù.
people shouted in the name of Jesus.
Jésù lágbára láti gbà wọ́n lẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Had power to save them.
Ṣùgbọ́n Jésù ní ó di ọ̀run.
But Jesus said, until you get to heaven.
Ní Kaduna, gbogbo ṣọ́ọ̀ṣì lọ raid yẹn.
At Kaduna, those churches that they were
Àmọ́ àwọn tó pè lórúkọ Jésù.
all called the name of Jesus.
Síbẹ̀síbẹ̀ wọ́n pa wọ́n.
Even at that, they killed them.
Ló fà á.
Why?
Jésù ní ó di ọ̀run.
Jesus said, until you get to heaven.
Ẹ tó bá kú ní tiẹ̀ gbé o.
It is if you die, that is the end.
Ìwọ tó bá mọ àájò tó dáa ṣe,
You know what?
Confirm.
yọjú sí mi.
Come and see me.
Wo, mo ní ẹ̀ka ìjọ tó pọ̀.
I have a lot of branches.
Mo ní l'Amẹ́ríkà, ní London.
I have in America, in UK, and even in Nigeria.
Mo ní káàkiri. Ní Nàìjíríà bí. Mo pè é sàkíyèsí ni ẹ o.
I'm calling your attention to
Ọba sọ pé ẹ pásọ̀ tó ń ṣe ọ̀rọ̀ ògùn.
I should say, look at that pastor.
Mi ò lágbára.
I don't have any power.
Ṣùgbọ́n tó bá là mí mọ́lẹ̀, máa gé ẹ jẹ.
If you hit me on the ground, I will bite you.
Máa gé ẹ jẹ.
Ọ̀rọ̀ ńlá o.
Ọmọ ìjọ mi tí bá ti sọ pé kó gbà kó lò ó.
Any of my members
Tí ò bá ti lò ó, máa lé kó church.
don't use it, I will send them away.
Because mi ní jẹ́ kẹ́nìkan wọ church kó wá pa àwọn ọmọ mi lọ́wọ́.
I will not allow
Olùṣọ́ àgùntàn rere ni mí.
to kill my children.
Ẹ dira.
Go and
Ẹ dira.
Wọ́n ní ẹ dira.
After an intense was sitting
Wọ́n ní ká dira o. Ẹ gbọ́ nǹkan tí bàbá yẹn sọ, olùṣọ́ àgùntàn ní ẹ dira. Ẹ náà làwọn senator wa náà sọ sí pé ẹ dira. Àwọn rep náà sọ pé ẹ dira. Ọ̀gá àwọn DSS ti ní kí kálukú lọ ṣe kíni, ó ní self defence, ó ní á dira. Ejò àfẹ́mọ́ gbọ́ pé à kíní kan gbà wá o, wọ́n tún ti ẹ lọ dira, torí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn, ó ti jẹ́ kó yé everybody o pé Nigeria is no longer a country o. Àwọn ọmọ onílùú, bí àṣà àwọn wọn láwọn ní born to rule, báwọn lọmọ onílùú ẹni bẹ́sẹ̀ ń lọ káàkiri from one state to another tí ìṣẹ́ni tó lè mú wọn. Tí ẹ̀yà míì bá dánrú ẹ̀ wò, ẹ̀ mọ nǹkan tójú ẹ̀yà yẹn máa rí. Ìdí tá a ṣe sọ pé kálukú lọ dira nìyẹn, káwọn èèyàn dúró tán. Ẹ bá pín ètò ẹjẹ, ẹ bá like, ẹ bá share rẹ̀, ẹ bá pín, ẹ bá like, ẹ bá share rẹ̀. Ẹ jẹ́ kó lọ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé ni, káwọn èèyàn tún mọ̀, ká lè gbọ́ latest update tó tún ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé ò tẹ́ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà. iSyn TV yín náà lélẹ́yìí. Ẹ máa bá wa like ẹ, ẹ máa bá wa share, ẹ fẹ́ràn tí yín sí comment section. Ẹ já pàdé ní comment section. Ẹ ṣé ò tẹ́ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà. Ẹ subscribe, ẹ like, ẹ share iSyn TV. Ẹ ṣé tẹ́ ń.